Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ, ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ o, ẹ wá bá mi dá sọ̀rọ̀ yìí. Ẹ jọ, tí nǹkan tí mo fẹ́ sọ yìí tí ò bá dáa, ẹ jọ, mo fẹ́ kẹ́ ẹ bá mi fi sí abẹ́ comment section. Ẹ jọ, pé à Ẹlẹ́yẹlé Global TV, nǹkan tó sọ yìí o kò wá òkè. Ọ̀rọ̀ lórí Prophet Genesis Ọládélé Global, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Genesis Global, òun ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, àti Habib Lágbàjì tí a mọ̀ sí àáfà yẹn. Àwọn méjèèjì ni mo fẹ́ sọ̀rọ̀ nípa wọn, àti àáfà kan tó wá jáde tó wá go against ọ̀rọ̀ tí Habib Lágbàjì sọ, ọ́ ṣé kí n pè ní ọ̀rọ̀ ní àbí recognition tó fún Genesis, òun ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ lólùfẹ́ mi, ẹ máa bá mi ká lọ. Mo rò pé Genesis àti Habib Lágbàjì wọ́n pàdé ní occasion kan. Ẹ máa gbọ́ o. Genesis ó kí Habib Lágbàjì, ó kí tọ̀wọ̀tọ̀wọ̀, ó kí dáadáa, ó fún ní àpọ́nlé. Habib Lágbàjì náà dẹ̀ return àpọ́nlé yẹn padà fún. Mo rò pé nínú wáàsí Habib Lágbàjì àbínú mímí ò mọ ibi tọ́rọ̀ yẹn sá ti jáde ṣáṣẹ́ mọ̀ téèyàn bá wọn ní yìnyínyìnyín kẹ́ni ṣèmí. Tó o bá hùwà dáadáa, má rò pé bóyá ayé ò rí ẹ, ayé ń rí ẹ. Bí wọn bá tiẹ̀ praise ẹ, but wọ́n rí ẹ pé nǹkan tó ṣe ó wà òkè. Ó ṣeé ṣe kó jẹ́ pé Habib Lágbàjì ó ti rí àwọn nǹkan oríṣiríṣi tí Genesis ṣe ló jẹ́ kó fún nírú recognition bẹ́ẹ̀ yẹn. Ok, kí ni nǹkan tí mo fẹ́ fàyọ ni pé Habib Lágbàjì ó fún Genesis ní recognition ní occasion tí wọ́n ti pàdé yẹn. So àáfàá kan wá jáde, mo ti gbàgbé orúkọ àáfàá yẹn. Mo mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ mi, ẹ máa ti understand àáfàá tí mo ń sọ, torí mo mọ̀ pé one or two people láàrin yín ó máa ti wo fídíò tí mo sọ yẹn. Kò jẹ́ kí bí àwọn ṣẹ̀ṣẹ̀ wo fídíò yẹn o, mi ò ṣẹ̀ṣẹ̀ wo, mo ti wo, mo kàn ignore ẹ̀. Mo tún wá wo fídíò míì tó tún pàtẹ́ mọ́ Ọládélé again, mo tún ignore ẹ̀. Mo tún wá wo ìkẹta, mo wá wò pé ah no, ó yẹ kí n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí. Ṣe rí ní ìgbà míì tí nǹkan bá ń ṣẹlẹ̀, tábà tètè pé ara wa sí àkíyèsí yẹn, ìgbà míì ó lè di nǹkan láò tí a ní expect. Mi ò dẹ̀ fẹ́ mention wípé ó lè dìjà ẹ̀sìn, torí ọ̀pọ̀lọpọ̀ statement tó ń jáde lẹ́nu àwọn ẹlòmíì, ẹ máa rí wípé ìgbà míì a máa rò pé bóyá ìjà ẹ̀sìn ni wọ́n ń jà. Kò kí ń ṣe ìjà ẹ̀sìn, ìjà ìlara, ìjà ìlara òun làwọn ẹlòmíì ń jà. Ìgbà míì wọ́n máa fi ẹ̀sìn bojú. Ok, mo rò pé ńgbà tí Habib Lágbàjì tó fún Ọládélé Genesis ní àpọ́nlé yẹn, àáfàá yẹn náà wo fídíò yẹn, àáfàá yẹn wá jáde síta, àáfàá yẹn wá condemn recognition tí Habib Lágbàjì tó fún Ọládélé, tó pè ní wòlíì Ọlọ́run, torí Habib Lágbàjì ó pọ́nlé gan, ó ní à èèyàn gidi ní ẹni yìí, èèyàn Ọlọ́run lẹ́ni yìí, kódà wòlíì Ọlọ́run ní pẹ̀lú. Ok, Habib Lágbàjì pé Ọládélé ní wòlíì Ọlọ́run, ṣóṣì burú jù ni? Ok, ẹ jẹ́ ká tiẹ̀ wá sọ pé Habib Lágbàjì ó rí ní wòlíì Ọlọ́run, ṣé yẹn ti ní kí Ọlọ́run fúnra rẹ̀ kó accept ẹ̀ gẹ́gẹ́ bí wòlíì ẹ̀? Torí Ọlọ́run ló mọ bó ṣe ń pín nǹkan ẹ̀. Èmi lè rí bí wòlíì lóòótọ́ níwájú Ọlọ́run, ó lè má jẹ́ wòlíì fún ẹ̀yin àfa. Ẹ̀yin àfa tá à ń pè ní àfa yìí náà, àìmọye ẹ̀yin àfa tó yẹ pé ojú àfa gidi la fi ń wò yín, àfa gidi, àfa gidi ni òun là ń pè yín, but níwájú Ọlọ́run ẹ̀ já mọ́ nǹkan kan, torí pé kí ni? Ẹ̀ ṣe nǹkan tọ́lọ́run ní kí ẹ ṣe, ẹ̀ rìn lọ́nà tọ́lọ́run ní kẹ́ ẹ rìn. But àwa dẹ̀ ń fojú àfa gidi wò yín, à ń pè yín léèyàn Ọlọ́run, but níwájú Ọlọ́run ẹ̀ kì í ṣe èèyàn ẹ̀, torí pé kí ni? Ẹ̀ rìn ní ọ̀nà tó yẹ kẹ́ ẹ rìn. So kí ni nǹkan tí mo fẹ́ fàyọ? Òun ni pé sáà bẹ́ẹ̀ ṣe condemn ọ̀rọ̀ tí Lágbàjì sọ àbí recognition tí Lágbàjì fún Genesis, sáà ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ẹ wá tún pèdè yìí pé ṣé Lágbàjì ò mọ̀ wípé bí ó ṣe ń pọ́n Genesis lé yẹn, ó máa jẹ́ kí àwọn mùsùlùmí kan rí gẹ́gẹ́ bí Èèyàn Ọlọ́run. So àwọn mùsùlùmí, wọ́n á máa rọ́ lọ sí ọ̀dọ̀ ẹ̀. Àfà ẹ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tí mo fi pọ́n yín lé, ṣe rí, tí wọ́n bá ṣe rere, rere á jẹ́ titi ẹ. Tí wọ́n bá ṣe ìkan tó kù, á jẹ́ titi ẹ. Ṣe rí, lágbájá fi ẹ̀sìn kọ́lẹ̀, ó lọ sí ẹ̀sìn míì yẹn. Ẹ jọ, kí ni nǹkan tó rí nínú ẹ̀sìn yẹn kó tó fi ìyí tó ń sìn kó tó fi sílẹ̀? Ẹ jọ, ṣe rí bẹ́ẹ̀ ṣe ń hùwà yìí, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ̀yin gangan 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 lẹ máa lé àwọn mùsùlùmí, tẹ máa lé wọn lọ sí ọ̀dọ̀ àwọn Kìrìsìtẹ́nì. Ok, ṣe bí èèyàn ní Àgbàlá Gabriel, ṣe bí Muideen tí ó ràn lọ́wọ́, ṣé Kírísítẹ́nì ni Muideen? Orúkọ mùsùlùmí ni, ó dẹ̀ ràn lọ́wọ́. Ṣé báwọn àáfàá kan náà ni wọ́n dìde tí wọ́n gbógun tì? Ṣé táwọn mùsùlùmí bá rí bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, ṣé inú wọn gan á dùn láti máa ṣe ẹ̀sìn yẹn? Àwọn àáfàá kan dìde, wọ́n gbógun tì máa yẹn. Now ẹ̀yin àáfàá tó kù, ẹ̀ẹ́dẹ̀ dìde kẹ́ẹ̀dẹ̀ go against ẹ̀ pé nǹkan táwọn àáfàá yìí ń ṣe ò dá dó. Àwọn àáfàá kan jáde o, tuntun wọ́n sọ pé nǹkan táwọn àáfàá yìí ń ṣe ò dá o. Àáfàá kan jáde o, àáfàá oníláwà ní báyìí ó jáde o, mi ò mọ orúkọ wọn. But why tí gbogbo ẹ̀yin àáfàá tí ẹ̀ jáde kẹ́ ẹ support àáfàá tìbí yẹn náà pé nǹkan táwọn àáfàá yẹn ń ṣe kò dáa? Ṣé nǹkan táwọn àáfàá yẹn ń ṣe ó dáa? Ẹ̀rẹ́ èèyàn tó ń ṣoore, ó tún ṣe mùsùlùmí ẹgbẹ́ yín lóore, ẹ̀dẹ̀ tún gbógun tì. Irú ẹ̀ náà ni àáfàá yìí náà tún sọ against Lágbàjì yìí sìn. Ok, tí èèyàn bá ń ṣe nǹkan dáadáa, ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ pé ó ń ṣe nǹkan dáadáa. Now ẹ wá ń go against, ẹ wá condemn recognition tí ó fún Genesis nísìn. Ṣé ẹ rò pé àwọn mùsùlùmí náà tó ń jump láti mùsùlùmí tó ń lọ sí Kìrìsìtẹ́nì, ṣé ẹ rò pé wọ́n gọ̀ ni? Ṣé ẹ rò pé wọ́n gọ̀ ni? Nígbà tẹ́ ẹ bá ń fi ẹ̀sìn yín tẹ́ ẹ fi ń ni wọ́n lára, tẹ́ ẹ fi ń bà wọ́n lójú jẹ́, ṣé wọn ò ní lọ sẹ́sìn míì tí wọ́n mọ̀ pé yà àwọn máa rí àpọ̀nlé ń bẹ? Ok, ó di ọmọ mùsùlùmí mélòó tó wá tó lọ sọ́dọ̀ àfà tó bá ìrànlọ́wọ́ lọ, tí àfà yẹn ò béèrè owó lọ́wọ́ ẹ̀ kó tó ṣe ìrànlọ́wọ́ yẹn fún un? Àfà mi àtún gbowó lọ́wọ́ ẹlòmíì, ìṣòro yẹn ò tún ní tán. Ẹ wá rí ẹlẹ́sìn kejì tó ràn yàn lọ́wọ́ láì tiẹ̀ ṣe pé ẹni yìí gan tiẹ̀ tó wá lọ fún ìrànlọ́wọ́, òun fún ara rẹ̀ ló wá rí pé ah, ẹni yìí ó díù fún ìrànlọ́wọ́. Irú ẹni bẹ́ẹ̀ lẹ wá ń gbógun tì. Ẹ wá rò pé àwọn mùsùlùmí wọ́n á wá la ojú wọn sílẹ̀, wọ́n á rí bẹ́ẹ̀ ṣe ń maltreat àwọn nínú ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn tẹ̀yìn believe pé òun nìkan lọ́lọ́run tẹ́wọ́ gbà. Ṣé bóun ló yẹ kó jẹ́ pé ẹ̀sìn tó máa ní ojú àánú jù, ẹ̀sìn tó máa ran àwọn èèyàn lọ ọwọ́ jù, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe pọ́nlé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ Muslim lè èmi náà, I'm a Muslim. Ẹ má rò pé bí àmọ̀ ń takò ẹ̀sìn mùsùlùmí, but tí òótọ́ ọ̀rọ̀ bá délẹ̀, ẹ jẹ́ ká sọ. Alukuran náà sọ, ó ní fáàrí fún ní kọ́bílẹ̀ antabuduni fọmọníyàdì fún ní fàkẹ́fà yàbùdúni. Ó ní ẹ wá èmi Ọlọ́run Ọba, kẹ́ ẹ mọ̀ mí, kẹ́ ẹ tó máa sìn mí. Ẹ jọ, ẹ̀yin onímọ̀, tí n bá gbé kéwú yẹn gbági, ẹ jọ, ẹ ṣàforíjì fún mi. Alukuran náà sọ, ó ní ẹ wá mi, kẹ́ ẹ mọ̀ mí, ẹ ṣe àwárí mi, kẹ́ ẹ mọ̀ mí, kẹ́ ẹ tó máa sìn mí. Ǹjẹ́ yín àfa yìí, ǹjẹ́ mọ Ọlọ́run tí ẹ̀ ń sìn? Because mo believe pé tó bá yẹ pé ẹ mọ Ọlọ́run dáadáa tí ẹ̀ ń sìn, ẹ ní máa treat àwọn ẹlẹ́sìn kejì báyìí. Habib Lágbàjì tó fún Genesis ní recognition, ó mọ nǹkan tó rí lára ẹ̀, ó mọ nǹkan tó ti gbọ́ pé ó ń ṣe. Wáyé tí wàá fàyè tó wá jáde, tẹ́ jáde, tẹ́ wá ń condemn recognition yẹn, tẹ́ wá máa sọ. Èmi mọ̀ wípé under ẹ̀sìn òun lẹ gbélé, but èmi mọ̀ wípé ìlara ni. Tẹ́ bá ti gbọ́ anything pertain Christian, ẹ fẹ́ condemn ẹni. Àwọn Christian kẹ́lẹ̀ nìyí, àwọn ni wọ́n dẹ̀ ń help mùsùlùmí jù. Ẹ lọ wo mùsùlùmí nínú ṣọ́ọ̀ṣì, àwọn ni wọ́n help wọn jù. Ṣé àwọn mùsùlùmí yẹn, ṣé wọ́n ti lọ sọ́dọ̀ àfáàní oríṣiríṣi tó yẹ pé ìjákulẹ̀ ni wọ́n bá ń bẹ̀? Ẹjọ́ ilé ìfẹ́ mẹ́jọ, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kó go viral. Àwa mùsùlùmí, bá a ṣe ń ṣe yìí, ó kù díẹ̀ káàtó. Ẹ̀yin àfáà gidi, ẹ dìde sí ọ̀rọ̀ yìí. Ẹ má máa jẹ́ ká condemn ẹ̀sìn kan fún ẹ̀sìn kan. Ẹ fi ẹ̀ sílẹ̀ fún Ọlọ́run, ẹ polongo ẹ̀sìn mùsùlùmí. Ẹni tó bá gbà déédéé, Ọlọ́run náà sọ, ó ní ò lè yíyàn lọ́kàn padà. Òun Ọlọ́run Ọba, òun lòun lè yíyàn lọ́kàn padà. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé gan, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ jẹ́ bá mi share fídíò yìí, kẹ́ni bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ẹ ṣé gan, ire o.